Ibo ló wà? Ó yìí wà ń bẹ̀ náà. Ok. Ó ní pẹ́ nígbà ẹ mo ń dúró díẹ̀. Ok, má pẹ́ jù. What's up, babe?
You touch me. As in, ó pè mí, mi ò dẹ́ lówó, tó ń fọwọ́ kàn mí, ṣó wọ́n alright?
Mo kí bí a ṣe kàn ẹ́ fẹ́ déwájú ni, wájú náà mo ń lọ.
Ó fẹ́ assist mi déwájú. With what? With your back? Ó fẹ́ pọ̀n mi sẹ́yìn àbò fẹ́ gbé mi léjìká? No, I don't understand. Mo máa kí kọ́ra mọ́ ẹ, ara ń kan mí o. Àwọ̀ ara ń kan mí gan gidi o. Ṣé kí n fún ẹ lówó ọ̀kadà, òun fọwọ́ kàn mí, olúwo ń ṣe obìnrin idiot. Olóòrùn. Get out.
Afa, tí wàá pa ojú ẹ fresh o, jọ tí wọ́n lọ ń bọ̀ ló ń bọ̀ nínú òrùn yìí.
Ṣé mo fẹ́ sáré dé supermarket kan níbi òkè yẹn ni.
Ìyá tó bá máa ń jẹ́ ká jẹ́ kí n gba nọ́mbà ẹ̀ náà. Ẹnì fún mi nọ́mbà ẹ̀.
Ṣé máa pè mí sí ìṣá?
Ààyè sísìn máa pè ẹ́.
Ẹgbà. Bísọ́lá.
Ríṣákì. Ká mi ti bọ́ ta. Ẹ má bínú, a máa sọ̀rọ̀ níta. A máa yíra létà.
More than 3 hours tó ti dá mi dúró sí ìgbà yìí.
Hello.
Wọ́n mi lọ fọ mọ́tò, wọ́n fi ń bọ́ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ àbí? No, it's okay. Where's my car key? I said where's my car key?
Ó wà ní mọ́tò ẹ̀.
Okay.
Ká má bínú, mo rò bí àjọ ń lọ ni.
Hi.
What happened?
You call me the other time.
Photo.
Hello. Hi. Ha! Wàhálà mo fuck up.
Oníkálukú ló ní ìṣòro títí ẹ̀.
Bọ́ọ̀bọ́ lórí burúkú ni yín, àbí?